أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ẹ dákun, gbogbo àwa tí a bá ti ń wọlé sérí ètò, ẹ máa bá mi tẹ love and like. Ìfẹ́ pẹ́ lérí prógámù yìí rárá, mo kàn fẹ́ yín àwọn nǹkan kọ̀ọ̀kan torí ọ̀rọ̀ yìí ó jọ̀rọ̀ tó bà nínú jẹ́ gan, tó sì ṣeni ní kàyéfì púpọ̀. Àmọ́ èyí tó kọ́ jẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ mi tó dà gẹ́gẹ́ bí rìsálà ilal markasiyin. Ẹ dákun, ẹ máa bá ń tẹ love and like torí tọ́lọ́, ẹ sì máa share program yìí, love and like, ẹ sì máa bá mi share program yìí, ẹ dákun torí tọ́lọ́. Àkọ́kọ́ rìsálà mi ilal markasiyina káfàtàn ó ní wípé ẹ dákun torí tọ́lọ́, mo fi Maulana Sheikh Adam radiyallahu ta'ala anhu, mo fi wọ́n bẹ̀ yín, mo fi bàbá wa àgbà, bàbá Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu, mo fi bẹ̀ gbogbo tí ń jẹ́ markaz yìí. Ẹ dákun, ẹ má fèsì torí tọlọ́n, ẹ má fèsì lérí ọ̀rọ̀ fídíò àfààná. Ẹ dákun torí tọlọ́n, ẹ dákun, ẹ má fèsì torí tọlọ́n, ẹ dákun torí tọlọ́n, ẹ dákun, ẹ má fèsì torí tọlọ́n, torí tẹ́ ẹ bá fèsì, ntí àwọn àgbàlagbà tí wọ́n ń pè wá, tí wọ́n ń bá wa sọ, nǹkan yẹn ó ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà tí ìlú Ìlọrin ò fi ní bàjẹ́, ẹni Mọ̀lánà Sheikh Adam ẹni wọ́n rìn ni wọ́n sì tọpa. Gbogbo sẹ́ tí ó máa mọ́ kìkì Ìlọrin lọ síwájú, tí wọ́n fi máa gbọ́ orúkọ Ìlọrin ní gbogbo ayé, ẹni sẹ́ tí Sheikh Adam ṣe, wallahi kò sí fẹnu bàjẹ́, kò sí wó, wàláì kò sí wó, torí sẹ́tọ́ bá mi ṣe ni, kò sí bàjẹ́, kò sí bàjẹ́. Àwọn èèyàn ní làákàyè, wọ́n sì lọ́pọlọ, wọ́n mọ etí wọ́n ń pè ní àràbù. Àwọn èèyàn mọ tán pè láràbù, wọ́n sì mọ tí wọ́n ti ń jẹ́ fact. Kéèyàn jáde kó ní Sheikh Adam kó ló sáwó, gbogbo ayé mọ̀ pàràbù ni, gbogbo ayé wọ́n mọ̀ pàràbù ni. Torí ẹ rí i pé arákùnrin yẹn ó lábúrò Grand Kadi lòun, ó dá mi lójú wípé lẹ́nu ìgbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀ látàná, Grand Kadi ti gbọ́dọ̀ pé ọmọ tó ń ṣe o, ọmọ implication tó sọ, Grand Kadi ti gbọ́dọ̀ pé, wọ́n ti gbọ́dọ̀ pé, because wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé tọ́ ọ bá ní Sheikh Adam sáwó, àwọn àtàwọn wo ni wọ́n jọ ṣe, àwọn wo ni wọ́n jọ wà ń bẹ̀?
Tí wọ́n sọ fún ọ tó o fi màpáláwo ní Sheikh Adam? Àbí Ọlọ́run ò kàn lè sa, Ọlọ́run ò lè sàyẹn lẹ́sà láì ṣe kó bá wọnú ẹgbẹ́ àwo. Ṣebí kò pẹ́ kò pẹ́ yìí ní babaláwo kan jáde tó ní Sheikh Adam sáwo, gbogbo ayé ló sàrí. Kọ́dà títún parọ́ ni, títún lo confidence lérí ẹ̀. Èyí akọ́dà àwo kìíní wọ́n ṣe kìíní kan kìíní kan. Ńgbà tọwọ́ tẹ̀ ṣe é mọ̀ yí pé ó padà sọ fún gbogbo ayé pé mọ̀kútàrà òun ni o, òun hún ni o. Àfa yìí ò mọ implication ọ̀rọ̀ tó sọ. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣe program lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ Mudiru Orílẹ̀ Mọ̀lánà Sheikh Ibrahim Muhammadu Saheed Ọláwùmí tó ṣẹlẹ̀, tí mo sì gba gbogbo tí ń jọ ọmọ Mọ́ríkàsì ní mọ̀ràn. Ẹ dákun torí tọ́lọ́, gbogbo tí kálukú bá ń sọ, ẹ dákun, ẹ má ta bàbá wa Al-Khalifatul Adabi. Programu méjì mo ti ṣe lérí ẹ. Ẹ má ta bàbá Al-Khalifatul Adabi. Mo tún wá dákọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn kìbárì àdàbí yìí. Mo dákọ bàbá wa násánà mísánà, mo dákọ wọn, mo ní ẹ dákun, ẹ má ta bá wọn. Mo dákọ bàbá wa dúàgbà, mo dákọ bàbá wa Bukhari ọmọ Musa, wallahi alazim, níbi programu mi. Ẹ̀yìn gbáhùn bábò wí tó ti sọ̀rọ̀ síwájú, àwọn èèyàn pè sákìyèsí pé a kò yẹ kó ṣe báyìí. Ó ti sọ̀rọ̀ síwájú, àkíyèsí tí wọ́n pè sí òun ń ló fi padà jáde, ó ṣe prógámù míì, ó kọ orin òníwánu orin rẹ̀ ó ní Sheikhuna Al-Adabi, Sheikhuna Al-Adabi, òníwánu orin rẹ̀ nù. Ó kó ń tó sọ nípa baba Khalifa jẹ, ó sì sọ dáadáa àti iyì àti ipò àtàyè tó ga tí baba Khalifatul Adabi wà. Kí ni wọ́n ń pè ní kéèyàn gbọ́ ìbáwí tó jù báyìí lọ? Jama, ẹ rí i pé ọ̀nà tí ń gbà ṣe prógámù tó ní yìí yàtọ̀. Ní tí wọ́n ń pè ní kéèyàn gbọ́ ìbáwí, ní tí wọ́n ń pè ní kéèyàn lé ń bá wí, ní tí wọ́n ń pè ní kéèyàn lẹ́ni tó lè pe ní sákìyèsí, kò jù báyìí lọ, kò jù báyìí lọ. Kódà àfáàwà Mudiru Daril Kiram, àwọn náà jáde, àwọn náà ṣe the same thing tí wọ́n sọ dáadáa àti ọlá àti ipò tí ń bẹ fún baba Al-Khalifatul Adabi. Kò sí tí wọ́n ń pè ní kéèyàn lè ń bá wí àbí kéèyàn lè mọ̀nà tó jù báyìí lọ. Afá yìí ṣe mistake gan gidi gan, ó ṣe mistake gan. Ó ka iye àwọn tó pè wọ́n nínú àwọn tó kà ẹnì mọ́mọ́ ọ̀fà wà lérí fídíò tàkọ́kọ́ tó kọ́ ṣe, because fídíò tàkọ́kọ́ tó kọ́ ṣe òun náà ò dáa, ẹnìkankan ò sọ̀rọ̀ lérí ẹ̀ torí pé àfẹ́ wàhálà. Nínú àwọn tó pè é nígbà tó ṣe fídíò tàkọ́kọ́ ní mọ́mọ́ ọ̀fà wà, bàbá Sheikh Abdulrazak Atani nínú àwọn tó kà pọ̀ pé wọn nù.
Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like, kẹ́sì má bá mi share program yẹn, dákun torí tọ́lọ́. Nínú àwọn tó kà kó pè ń oní Sheikh Abdulrazak Atani tánà bá wọn sọ̀rọ̀. Nínú àwọn tó kà kó pè ń oní Fọdílàtú Sheikh Abdallah Ọlọ́nkẹ́mi. Nínú àwọn tó ló pè wọn nù. Nínú àwọn tó ló pè wọn oní Sheikh Imran Ẹlẹ́hà. Nínú àwọn tó ló pè wọn nù. Nínú àwọn tó ló pè wọn òní Sheikh Ismail Almarkazi nìbàdàn bó ti kánú. Nínú àwọn tó ló pè wọn ní Mamu Kanda wa lérí fídíò tàkọ́kọ́ tó kọ́ sí. Wọ́n pè é, wọ́n bá a sọ̀rọ̀ látara wípé kí omi àlàáfíà kó lè rú nílùú Ìlọrin, kó má rú nílùú Ìlọrin, kí omi àlàáfíà tóòrò nílùú Ìlọrin ni wọ́n pè fún. Ní tí gbogbo àwọn tó ló pè wọ́n tán pè fún nù. Àmọ́ kí ló dé tó wá já sí pé lẹ́yìn gbogbo àwọn tí wọ́n pè yìí, tóun gẹ́gẹ́ fúnra ẹ̀ sì sọ yìí pé àwọn tó pè wọ́n yìí wọ́n tóbi lọ́dọ̀ wọn o, kí ló dé tó padà tún ṣe ń tó ṣe? Ní fi ń sọ wípé àrà tàtà rọ̀mọ́dì wàmídọ̀nàrin wàyúṣekù ànyẹ̀kù nàlà òdìrámù fàyínàlà àríbà mábúdáwù àkàlámù. Fàyínà nàrà bílẹ̀ òde ẹni tùsíkà wà ìnàlẹ̀ àríbà mabuda uha alikalamu isalamu yutifiya ukama ukaumi yakunu wakoda yakunu wakuda a jusasun wahamu. Ẹ àgbàlagbà, ogun ló mà tún fẹ́ ṣẹlẹ̀ yìí fa. Ẹ má mà dákẹ́. Ìlọrin ò mà ní bàjẹ́. N tó ṣẹlẹ̀ yìí, ẹ má mà fọwọ́ kékeré mu. Ẹ má mà filẹ̀ bẹ́ẹ̀. Ẹ má mà overlook ẹ. Ogun mà ló tún fẹ́ ṣẹlẹ̀ ńlọrin yìí. Fa inna al-ariba fa inna an-nara bil-udayni tuzika. Gbogbo ilé tẹ́ ẹ bá jóná, tẹ́ ẹ rí tó jóná, àdúgbò tẹ́ ẹ rí tó jóná, ìlú tẹ́ ẹ rí tó jóná, iná ni ó bẹ̀rẹ̀ látara agi méjì tó kanra wọn tí iná gbà lára wọn ni. Fa inna al-hariba, ogun tẹ́ ẹ rí òní, mabda akalamu, ọ̀rọ̀ nípìnlẹ̀ ogun, ọ̀rọ̀ nípìnlẹ̀ ogun, wallahi, ọ̀rọ̀ nípìnlẹ̀ ogun. Gbogbo ọ̀rọ̀ táfà yìí sọ látòkè délẹ̀ ń ló lé sí tó sì ṣe déédéé tí kì í sára. Ẹ dákun, ẹ bá ń tẹ love and like. Ẹ dákun, ó dà pé wọ́n ń flag program yẹn. Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin má jẹ́ ó bàjẹ́ nù lù, ẹ má fojú ofa lùkọ̀rọ̀ yìí o. Ogun ló fẹ́ ṣẹlẹ̀ yìí o. Kọ́lọ́n wọlá nná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́n má jẹ́ ó ṣẹlẹ̀. Kọ́lọ́n wọlá Al-Qur'an lásìm, kọ́lọ́n wọlá Mọ̀lánà Sheikh Alim, kọ́lọ́n má jẹ́ ogun ṣẹlẹ̀. Kọ́lọ́n wọlá bàbá wa Alájí Àgbà, kọ́lọ́n má jẹ́ ogun ṣẹlẹ̀. Kọ́lọ́n wọlá Mọ̀lánà Sheikh Adam, kọ́lọ́n má jẹ́ ogun ṣẹlẹ̀. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ táfà yìí sọ látòkè délẹ̀ ló lé sí, lésì tó ṣe dédé, lésì tí è sára bù. Ó ní tán òsì tí Sheikh Adam ń pa, wọ́n fi da gbogbo lérú nílọrin. Ó lésì Sẹ́yìn pé nínú àwọn tí Sheikh Adamu kọ́tàn wọn ni Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi náà wà? Sẹ́yìn pé Sheikh Adamu kọ́tàn wọn? Kọ́dà nínú tí Sheikh Adamu tí wọ́n sọ nípa Alhaji Àgbà tí wọ́n sì pè wọ́n ní gbogbo tí ń jẹ́ àdàbí yà fi ṣe fáàrí káàkiri ayé lónìí. Ujubatu Zaman, Sheikh Adamu ló pè wọ́n bẹ́ẹ̀, àwọn ni wọ́n kọ́ ń tàn bẹ́ẹ̀. Ṣé wọ́n dalẹ̀ Alhaji Àgbà rú pẹ̀lú tàn wọn? Nínú àwọn tí Sheikh Adamu kọ́ tàn wọn kalẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo ayé máa rí ìkà ipe àṣẹrú ọlá báyìí ìbẹ̀fẹ́ ni báyìí ńlá fàgbà wa Maulana Sheikh Tajul Adabi, ṣé Adamu kọ́ tàn wọn? Ṣé wọ́n dalẹ̀ wọn rú? Sheikh Adamu kọ́ tàn bàbá Alágbàjì, ṣé wọ́n dalẹ̀ wọn rú? Ṣé Adamu kọ́ tàn lé Alábìdún? Sáwọn alẹ́ Alábìdún jáde pé Sheikh Adamu fi ìtàn dalẹ̀ àwọn rú? Sheikh Adamu kọ́ tàn lé ọmọ yíyà, ṣé wọ́n jáde ipe wọ́n fi ìtàn tí wọ́n kọ nípa lé àwọn wọ́n fi dalẹ̀ àwọn rú, àbí wọ́n fi sọ dáadáa àwọn fún ayé káyé rí náà rí dáadáa tí ń bẹnu lé àwọn, kan rí náà róore tí ń bẹnu lé àwọn? Sheikh Adamu kọ́ tán lé kòkè ó kò béèrè. Ṣé wọ́n jáde pé tàn sí Sheikh Adamu kọ nípa àwọn wọ́n fi dalẹ̀ àwọn rú? Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like torí tọlọ́n, love and like, love and like. Ẹ dákun. Nínú ilé tí Sheikh Adamu kọ́ tán wọn kalẹ̀, inú ilé kòkòrò, Sheikh Adamu kọ́ tán wọn, ǹjẹ́ wọ́n jáde pé ìtàn tí Sheikh Adamu kọ nípa àwọn wọ́n fi balẹ̀ àwọn jẹ́, wọ́n fi dalẹ̀ àwọn rú? Kí gbogbo ayé kẹ́ ẹ máa mọ kí ni wọ́n ń pè ní àràbù, kí gbogbo ayé kẹ́ ẹ lè máa mọ̀, kí gbogbo ayé lè mọ ẹni tí ń ra ọlá fúnra rẹ̀ àtẹni tí Ọlọ́run máa mọ̀ fún lọ́lá, kí gbogbo ayé lè mọ̀. Gbogbo wàhálà tí ń sì ń ṣẹlẹ̀ látijọ́ tí ń ṣẹlẹ̀ láàrin Markasi àtàdàbí, wàlọ́hì tàláhì súnmọ́bìláhì lẹ́dí la ilaha illa huwa, ẹ̀yin lẹ́ ń bẹ̀rẹ̀ rẹ̀, wàlọ́hì ẹ̀yin lẹ́ ń bẹ̀rẹ̀ rẹ̀, wàláhì tàláhì ẹ̀yin lẹ́ ń bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀yin lẹ́ ń pilẹ̀ rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ lọrin sinmi, ẹ fi ọba wọba lù lọrin, ẹ fi wọn lọ́kàn balẹ̀. Àtẹ́gbá sọ́dọ̀ yìí. Kí ló dé tó já sí pé ọ̀rọ̀ tiwa lẹ̀ ń rí sọ sí, tẹ́ ẹ̀rọ̀rọ̀ tiyín dálẹ̀? Kí ló dé tó ìpọ̀rọ̀ tí àwa bá sọ, ọ̀rọ̀ tó bá jáde, ọ sọ̀rọ̀ kan ṣé ọ padà yàní ka'annaka la tugarbil kalamaka bi girbali lamantik, ọ padà jòkó kọ́ ronú kọ́ rò wípé ọ̀rọ̀ tó sọ yìí wúwo ni. Ọ ní ẹni tí wọ́n bá bí fúrọ̀ yálà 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 ya bàbá ńlá bàbá rẹ̀ rí bẹ̀rẹ̀ láti rí mùdírù markasi yín, ọ̀rọ̀ yẹn wúwo, ọ̀rọ̀ yẹn wúwo, àmọ́ wàlọ́hì wàlọ́hì Tallahi thumma billahi lazi la ilaha illa huwa, nínú ẹni tí ń fẹ́ àlàáfíà, tí ń fẹ́ àṣepọ̀ láàrin Mọ̀rìkàsí àtàdàbí, wàláhì ni mo wà, wàláhì tàláhì. Ah, ọ̀rọ̀ yẹn wúwo, ọ̀rọ̀ yẹn wúwo gan o. Wàláhì tàláhì, ọ̀rọ̀ yẹn wúwo gan o lọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn wúwo gan o. Fídíò tó ṣeun láti bẹ̀rẹ̀ rẹ̀ dópin, kò séyìí tó dá ń bẹ́. Mo fọlọ́run mo fi búra, kò sí èyí tó dáa níbi fídíò ńlá tó kéde lẹ̀, torí kò sẹ́ni tó bù tán. Oníṣèkà Ádámù mọ̀ yìí pé àwọn ṣàbòsí Àlàjì Àgbà lọ́nà wo ni wọ́n fi ṣàbòsí wọn? Kí ni wọ́n fi ṣàbòsí wọn? Ọ̀rí dáadáa tí Sheikh Ádámù ṣe fàlàjì Àgbà ọ̀rí sọ. Ọ̀rí dáadáa tí Sheikh Ádámù ṣe fún gbogbo tí ń jẹ́ àdàbíyà generally ọ̀rí sọ jáde. Àbí ọ́ni Sheikh Ádámù sọ̀rọ̀ fàdàbíyà, ọ́ni wọn sọ̀rọ̀ fàlàjì Àgbà. Wàláhì wọ́n ṣe, wàláhì alazim, wàláhì alazim, wọ́n ṣe, wọ́n ṣe. Sheikh Ádámù tẹ ọlá Àlàjì Àgbà rí, wọ́n fi oore wọn, wọn ò fi oore Àlàjì Àgbà wọn fi pamọ́ níbi tó ti yẹ ká sọ. Sheikh Ádámù ṣe bẹ́ẹ̀. Sheikh Ádámù ṣe bẹ́ẹ̀. Níjọ́ tí bàbá Àlàjì Àgbà nídìí ta ni mo fẹ́ rí lẹ́yìn mi tí ó gbìjà mi lérí bí mo dájú kọ yìí, wọ́n rí Sheikh Ádámù tó ń sẹlòmíì tí wọ́n rí, tí wọ́n sì dúró bó ti yẹ kán dúró. Ọní Sheikh Adam, ọní Àlàjì Àgbà ní Sheikh Adam fi gòkè lọ́nà wo sọfáyé? Ṣé wọ́n kọ́ wọn ní kéwú wífáyé? Ìwọ náà mọ̀ pé nínú ẹ̀dá tí ò ní ààbò síbi tí wù kó mọ ní Sheikh Adam. Gbogbo ẹni ó bá sóore fún wọn, wọn sọ fáyé, wọn àfi àfa àwọn kankan pamọ́. Kọ́dà tẹ dérí àwọn àfa àwọn nílẹ̀ Lárúbáwá, kò sí kan tí Sheikh Adam fi pamọ́. Ṣé Alájà Àgbà kọ́ Sheikh Adam kéwù ni, àbí wọ́n kọ́ wọn láṣìírí tí wọ́n fi máa kéwù, àbí wọ́n kọ́ wọn láṣìírí àbí lóògùn tí wọ́n fi dèèyàn, àbáwọn ni wọ́n kọ́ wọn ní àṣírí tí wọ́n fi dá Amẹ́ríkà sílẹ̀? Ìfẹ́ kọ́rọ̀ yìí le, ìfẹ́ kó le, ìfẹ́ kọ́rọ̀ yìí le. Ìfẹ́ kọ́rọ̀ yìí le, wàláhì. Ọwá ní Ìlọrin padà lo Sheikh Adam láti fi ṣàbòsí Àlàjì Àgbà Ìlọrin. Ọ̀rọ̀ yẹn máa wúwo, ọ̀rọ̀ tó sọ yẹn wúwo. Ìlọrin ó padà wá lo Sheikh Adam láti fi kọjú Àlàjì Àgbà, láti fi bá Àlàjì Àgbà jà. Ọ̀rọ̀ tó sọ yẹn máa wúwo. Ọ̀rọ̀ yẹn wúwo. Irú ìjà wo ni wọ́n fi Sheikh Adamu bá Àlàjì Àgbà jà? Sọ́ọ̀mọ̀ pan lè bí ọ́.
Wọ́n lè béèrè lọ́wọ́ rẹ̀. Sọmọ yìí pé nínú àwọn tó kó pọ̀ pẹ̀lú tó sọ̀hún pé Ìlọrin wọ́n lo Sheikh Adam láti fi bá Alhaji Àgbàjà àtọba àtìjòyè àti gbogbo àwọn àmọ́mù àti gbogbo ohun tí ń jọ màálù ìmọ̀ ló ń sọ̀hún. Ọ̀rọ̀ yẹn wúwo. Nínú tó sọ lọ́rọ̀ ìlà yóò ti mọ ta lẹni tí ń fi mọ̀ ọ́ sọ̀rọ̀ àti ẹni tí ó já sí pé n ti ń sọ nǹkan ọ̀hún ntẹnu rẹ̀ bá nìkan wí. Ọ̀wọ́n ọ̀rọ̀ rẹ̀ rárá bí tí wù kó mà. Ọ̀rọ̀ tó sọ lé. Ọtún wá ní gbogbo ẹ̀yin àgbàlagbà nílọrin bẹ́ẹ̀ láti rí ìmáàmù àgbà, ya ilaha illallah, gbogbo yín ẹ̀ sì yájú kalẹ̀, wọ́n ń ba ẹ̀sìn jẹ́. Kí lẹ́ padà lọ lè fi jábọ̀ fọlọ́run torí gbogbo yín lọ́lọ́run òbí ẹ̀ sì yájú kalẹ̀ bẹ́ẹ̀ láti rí ìmáàmù àgbà. Ọ̀rọ̀ yẹn wúwo, ọ̀rọ̀ yẹn wúwo, wàláhì ó wúwo gan. Èmi kàn ń try. Ẹ dákun, love and like torí tọlọ́run, love and like. Ẹ dá gbogbo iye wa pátápátá tọ́lọ́run ká dàrá pé àjọ ń wo prógámù yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ má jò ṣẹ́kù ẹnìkan tí ò ní ṣe ẹ̀ prógámù yìí. Ẹ dákun torí tọlọ́run, kó má ṣẹ́kù ẹnìkan tí ò ní ṣe ẹ̀ prógámù yìí. Ẹ dákun torí tọlọ́run. Mo ń try láti reset brain ẹ ní gbogbo ohun tọ́rí tí ń sọ yìí. Sọ̀n pé ìjà, sọ̀n pé bí mo ti rí kọ́ yìí, àmọ́ wallahi mo fi alukur'an al-azim mo fi búra nínú ẹni tí kò fẹ́ fìtínà àti wàhálà láàrin àdàbí àti màrìkàsí, wallahi mo jẹ́ kan, wallahi tàlà, mo fọlọ́ mo fi búra. Ẹ̀ sì ti máa wí tipẹ́tipẹ́, ẹ̀ ti máa wí tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ tó sọ wúwo, ọ̀rọ̀ yìí ò dáa. Ókè, iye àwọn tó kàtọ́ ni wọ́n pè ọ́ tí wọ́n sì bá ọ sọ̀rọ̀ lérí fídíò tàkọ́kọ́ tó ọkọ́ ṣe, tí wọn àbá wá pè ọ́ ńkọ́, tí wọn àbá wá bá ọ sọ̀rọ̀ ńkọ́, tí wọn àbá wá tóbi lọ́dọ̀ rẹ̀ ńkọ́, gẹ́gẹ́ bọ́ ọ ṣe sọ pé gbogbo wọn ni wọ́n tóbi lọ́dọ̀ rẹ̀, kí ló bá wá ṣe pẹ̀lú èyí tó padà wá sí ibi fídíò ẹlẹ́kejì? Àmọ́ dákun, má ṣe fídíò ẹlẹ́kẹta, dákun, má ṣe fídíò ẹlẹ́kẹta, dákun, torí tọ́lọ́ mo bí ọ ni. Ìṣeéṣe tó o bá padà wá ṣe fídíò ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ń tọ́ ọ sọ yí pé ẹ wàá tù ú, ìṣeéṣe kọ́ ẹ padà wá tù gbogbo ń tẹ́ ẹ lẹ́tù pátápátá, gbogbo ń tẹ́ ẹ mọ̀ nípa Sheikh Ádámù láburú ẹ tù ó tó o bá ṣe fídíò ẹlẹ́ẹ̀kẹta o. Sọ ma wípé ọ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ tó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí bàbá ọba ìlú Ìlọrin wípé wọn lè dì yín lọ́wọ́ mú wọn sì lè dá yín lákẹ́. Ipa bàbá ọba Ìlọrin ò ká yín nù. Àmọ́ má ṣe fídíò ẹlẹ́kẹta.
Fídíò ẹlẹ́ẹ̀kẹta, má ṣe o, ọ ti ṣàkọ́kọ́ o, ẹ̀ àfèsì fún ọ rárá. Ọwọ́ àṣẹ lẹ́ẹ̀kejì, à ń ṣàlàyé àwọn sàkọ́tọ̀ tiẹ̀ wàdàlátùk fi màtọ́yìnká àtàní, à ń ṣàlàyé àwọn zàlátù rẹ̀ ń bẹ̀. Má ṣe ẹlẹ́ẹ̀kẹta, dákun, má ṣe ẹlẹ́ẹ̀kẹta o, dákun, mo bí ọ. Ẹ̀yin àgbàlagbà ní àdàbíyà, ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ fẹ́ kí nǹkan bàjẹ́, ẹ pè é. Mo wà ní live program. Now, so ibi tí ìfẹ́ ti dá ọ̀rọ̀ náà dúró ni, torí Ọlọ́run, Ọlọ́run dákun, dákun, torí tọ́lọ́ Ọlọ́run, mo bí abì ọ́, afàwọn ẹni rẹ̀ àfi bì ọ́, má bà lọ́rin jẹ́ o, dákun, má bà lọ́rin jẹ́ o, wá dákun Ọlọ́run, má bàlú ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ o, àti ilé àtọ̀nà kálukú wa, Ọlọ́run má jẹ́ kankan bàjẹ́ ńbẹ̀. Àti ilé àti ìlú kálukú wa, Ọlọ́run má bà kankan jẹ́ ńbẹ̀. Alibarika na Muhammad lọ́dọọlọ. Gbogbo àwọn tí wàá jẹ́ ọmọ àlè, ọmọ burúkú tí wọ́n rédí àti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, Ọlọ́run bá wa dá wọn lákẹ́ o, Ọlọ́run bá wa dá wọn lákẹ́ o, Ọlọ́run bá wa dá wọn lákẹ́ o. Ẹ̀yin àgbàlagbà ládàbíyà, ẹ kìlọ̀ fún Kamilu nípa Mùdírù, ẹ kìlọ̀ fún Kamilu. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin àdàbí àti Màrìkàsí, òun ní pilẹ̀ rẹ̀ o. Ẹ pé Kamilu, ẹ kìlọ̀ fún o. Gbogbo ẹ̀yin àgbàlagbà ládàbíyà, ẹ pé Kamilu, ẹ kì í lọ o. Kọ́dẹ̀ léyìí tó tún fẹ́ ṣẹlẹ̀ yìí náà, òun ló pilẹ̀ rẹ̀ o. Ẹ kìlọ̀ fún Kamilu o, ẹ bá a sọ̀rọ̀ kó dákun. Gbogbo ibi tí Mùdírù bá, ẹ dákun torí tọlọ́hun, ẹ kìlọ̀ fún Kamilu, ẹ̀yin àdàbíyà o. Yẹ o, torí kálukú dákẹ́ nìṣẹ́, kálukú ó sọ̀rọ̀. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní lọ́dọ̀ tàwọn kò sábùbákàrí inú kòtò pẹ̀lú ànábì. Ẹ̀hẹ́n, kí ni pírọ́blẹ́mù tiẹ̀? Tó bá wà ń bẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ó wà ń bẹ̀ nìyẹn náà. Ìyẹn ò wá ní kọ́ ọmọ wá fèyí sọ̀kọ̀ ọ̀rọ̀ sí wọn, because kálukú gbé sí làákàyè o. Ọ̀rọ̀ Abubakar wà nù kòtò, kò sábùbákàrí, ẹ̀sọ́ tó bàjẹ́ nínú ẹ̀sìn, ẹ̀sọ́ fáyé. N tó bàjẹ́ nínú ẹ̀sìn, ẹ̀sọ́ fáyé. Ọ̀rọ̀ tí ò yẹ kó bí wàhálà, tí wọ́n dá wàhálà lẹ̀. Àwọn Sufi táwọn bá jáde, táwọn bá tún gbé wọnú Sufi, àwọn tó lè sọ fún ọ yìí pé àwọn àtànábì làwọn jọ wà ń bẹ. Àwọn Sufi tún lè sọ fún ọ báwọn. Kọ́dẹ̀ lómi lè sọ fún ọ yìí pé nígbà tẹ́mi àtànábì wà nù kòtò yẹn, ìyẹn Abubakar mẹ́nà. Ẹ̀hẹ́n, kí ni pírọ́blẹ́mù tiẹ̀? Bí èèyàn bá tan rí, o lè tọ́ lọ́ọ̀ ni. Ṣé èèyàn lè tọ́ lọ́ọ̀ ni tó bá tan rẹ̀? Kí ni pírọ́blẹ́mù àwọn pípù yìí? Kí ni?
Problem wọn? Ẹ kìlọ̀ fún o, ẹ sì kìlọ̀ fún sákìsàkí sákàsàká, ẹ kìlọ̀ fún òdodo lẹ́gbọ̀n. Kí kálukú fèsì gbà ya rẹ o. Ìzàkọ́lá al-mudir yumkinu an tusaddiqahu wa yumkinu an tukadhibahu, lakin idha kadhabtahu ta'lam dhalika fi nafsik. Ọgbà ọgbànú lọ́dọ̀ tiẹ̀, kálukú yín náà gbé sí làákàyè. Ṣé ọ̀nà tí èèyàn máa gbà sọ̀rọ̀ lérí mímọ́ ni wọ́n ń gbà sọ̀hún? Ẹ kìlọ̀ fún wọn o. Bí mùdíù bá wá sọ̀rọ̀ kalẹ̀, àti ẹni tí ẹsẹ̀ rẹ̀ tó lẹ̀ àtẹni tẹ́sẹ̀ rẹ̀ ò tó lẹ̀, kálukú wọn náà máa wá gbẹ́nu sí kí mùdírù máa sọ̀rọ̀. Abubakar ò sínú kòtò, ká máa wá fà á, Abubakar gbẹ́nu kòtò, Abubakar ò sínú kòtò, sákìsàkí sákàsàká kó máa gbẹ́nu sí. Alam narif mustawa ilmi. Odò tó fẹ́ kẹsẹ̀ bọ́ ni, ṣé odò òun ò ní gbé lọ? Kó máa gbẹ́nu sí ọ̀rọ̀ ọmọ. Ẹ àfáàtà ló sọ̀rọ̀ lánàá yìí náà, òun náà sọ pé gbogbo àwọn àfáàtà náà mọ̀ kí ọ kò sẹ́ni tó mọ̀, ẹ pè wọ́n jáde ẹni kẹ́ máa ka Kùránì. Ṣé kálukú náà ní ti mọ̀ pé Àràbù ni? Kéèyàn ní mọ̀kà sí òmà kéwú sọ bí tí kéwú wà dà, kò sí kéwú mọ́nù. Ẹ rò pé kẹ́ni ká máa pe gbogbo àwọn tó ń pè láwọn afá wọn, ẹni ká máa jáde ká máa sí Kùránì fún wọn, ẹni pé wọn ò ní rí kà sẹ́ẹ̀tì ipá làbúnú. Kéèyàn ní mọ́ríkà sí òmà kéwú, kò sí kéwú ńlẹ̀ Yorùbá mọ́nu. Bí ẹ̀ bá ti ní mọ́ríkà sí òmà kéwú nílẹ̀ Yorùbá, kò sí kéwú mọ́nu, gbàgbé ẹ̀. Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fún wa. Ẹ dákun, àfa wa Taofik Ọláríwájú Òkè àbí Ọ̀kẹ́, mo ní di nọ́mbà yẹn, ẹ dákun, mo ní di àtàná, mo ti fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ dákun, mo ní di nọ́mbà yẹn. Mo ṣe wá rí kọ́ọ̀lù yín ẹ tí mo rí kọ́mẹ́ǹtì yín nìsín ẹni mo tún wá rántí. Ọlọ́run bá yóò ṣe dáadáa fún kálukú wa, yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo iye wa pátá tọ́lọ̀ ní àjọ péjọ ṣe prógámù tàárọ̀ yìí, gbogbo tí kálukú wa ń béèrè lórí Ọlọ́run ṣàdá lọ àbáyọ̀kọ́lá àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ní lè máa dákọ̀ alẹ́ kọ̀ọ̀kan torí mo kà sáré ṣe prógámù yìí ni, mo tún ní nǹkan mi tí mo fẹ́ yanjú. Ẹ sì dákun torí tọlọ́run, gbogbo àwa jàmá, ẹ rí i pé dìrásà alẹ́ àná ń rí ṣe, wàláì kò sí tí ò jẹ́ ń ṣe dìrásà alẹ́ àná o. Fídíò yẹn gbà tán sẹ́ndì ẹ̀ sí mi, ah, inú mi bàjẹ́ gan, wàláhì tàláhì, bí kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí Ọlọ́run. Àmọ́ mo bẹ lọ́run, mo sì nígbà mo rí pọ́lọ́run gbà, mo rí pọ́lọ́run gbà, mo bẹ lọ́run, mo sì rí pọ́lọ́run gbà, alhamdulillah. Àmọ́ ẹ dákun, ẹ sọ fáfá ẹni kó má ṣẹlẹ̀ kẹta, ẹni kó má ṣẹlẹ̀ kẹta. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.